Pè ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápòore tọmọ ayé pẹ̀lú alápọ̀kà.
Sórí ní ayé ìsìn, èèyàn ní láti mú orí ara ẹ̀ kó gbàdúrà gan.
Ògbólógbò babaláwo ní fọwọ́ tẹpọ́n fá. Ògbólógbò àjẹ́ ní ṣeré níwájú tọ́ Lódùmarè. Ògbólógbò àjẹ́ ni èmi mo fẹ́.
Ogoloto, ó pè ọ́ kó jẹ́ mi ní òó.
Ọmọ tí mò ń fẹ́, ṣé ìwọ wà bẹ́ẹ̀ kéèyàn lọ introduce ẹni tó ń fẹ́, tó wù lọ́kàn, tó ń fẹ́, kó lọ introduce ẹ̀ sẹ́gbọ̀n ẹ̀? Mo dẹ̀ gbé dọ́dọ̀ ẹ̀gbọ́n tí àmì lùwà láì wọ́n bá yé mi jẹ́ lọ́dọ̀ ẹ̀ ni.
Àdìsá, mi mọ̀ pé ó burú báyìí o. So bó ṣe ń fẹ́ táyà náà ló ṣe mọ̀yàn fẹ́.
Bó ló ṣe ṣẹlẹ̀? Ẹgbàá mi, ẹ ṣe sùúrù jèrè, ẹ ní sùúrù o. Ẹ má súnmọ́ mi o. Tẹ bá súnmọ́ mi, yín gé yín jẹ lórí ọyàn ni o. Wọ́n bá yín lẹ́ẹ̀tì o. Ṣé ẹ mọ̀ pé mò ń gbàwẹ̀ ni? Ẹ mọ wèrè wẹ́ ti bàwẹ̀ jẹ́ mọ́ mi lára.
Kí ni ìtumọ̀ orí burúkú tó send sábúrò mi?
Eré mélòó la ti bẹ̀ ṣe tó ń fẹjọ́ sẹ́gbọ̀n ẹ̀? Kí ló ti wá rí?
So orúkọ tó ń pè yẹn ló ń jẹ́. Wọ́n ní ajá ti gbé bí ọmú ẹ lọ.
Màá ní kó bá yẹn ra fóònù kan bọ̀ tí ẹ máa máa lò yẹn, ẹ lè máa fi pè, àwa náà lè máa fi pè.
Yẹ́bi èyí tó bá fẹ́ máa ṣe TikTok, mo fẹ́ o. Tí fóònù bá ti ṣe TikTok kọ́ mọ́.
Àwọn ọmọ tó wà níbẹ̀ máa le jù yín lọ.
Bàbá, èmi gan gbádùn. Èmi gan gbádùn. Èmi gan fẹ́ máa ṣe tap tap tap, follow for follow, follow for follow.
Àfi aláfọwọ́fà yìí náà ṣá.
Ọmọbìnrin yẹn tó alágbára nú ẹgbẹ́ òkùnkùn ni. Ọ̀pọ̀ àwọn èèyàn ló wà nínú ìdí ẹ̀ tó ti dè wọ́n, àwọn kan sì ń joró lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹranko tó gbọ́n bí ajá ò sí, èyí tó ya wèrè bí ẹṣin ò wọ́pọ̀. Ajá ló mọmọ tiẹ̀ fún lọ́mú, wọ́n mọ tòdù ọ̀yà kí mọ́lẹ̀.
Bíbélì gan sọ wípé ẹ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, ó ní èyí tó kù àwa ó ṣe fún yín.
Gúnugún ní sáwó eléṣìyẹ, àkàlàmọ̀gbò ní sáwó eléṣìyẹ, àrùn tí ń ṣe eléṣìyẹ ò ṣeé gún.
Bàbá, kí ló dé sà?
Ẹ rọra, ìyá mi o. So, bọ̀dá mi nìyẹn.
Ojú ẹ jojú ẹni tí mo mọ̀.
Ṣé ẹ travel ní last month?
Àwọn kan lórí bóyá òfin rùngbọ̀n wé rùngbọ̀n. Rárá o, wọ́n ò ní passport.
Ojú mi dáadáa báyìí, kó sọ pé òun mọ̀ mi.
Mi ò rántí mọ́.
Má jẹ́ kí n gbá ojú ẹ o, mo ya wèrè o.
Kí lè sọ?
Láre.
Gbá ojú ta ni?
Báyà eléyìí ò ṣe ìyàwó tó lè fẹ́.
Sẹ́ńpra.
Bí mo ta ní pranka àbí kan ṣe eléyìí. Eléyìí mo ṣe wo yòókàn wò pé ó dán lójú báyìí ni ojú tó ń wo yòójú yàgbó kan ni inú ẹnu àbẹ̀ ni agbọ́n ni gbogbo ẹsẹ̀ ẹsẹ̀ támọ́ tí yé ni.
Báyọ̀, stop now. Ọkọ mi, bí wọn náà ṣe jọkọ mi.
Ó mìíràn pé ohun tí mo rí yìí for real ni.
Yeah, ó rí o.
Eléyìí real.
Ó rí gan.
Coming soon on Okiki Premium TV.
O ì tí ì kú, ṣé bí wọ́n rèé?
Ṣe pa mí, mo ti kú.
Ó yìí sọ̀rọ̀.
Mo kò sọ̀rọ̀ ni, mo ti kú.
Lambo, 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 sinimá yẹn rèé o. Lambo làkọlé rẹ̀, ohun tó ṣe gún tó fi pa lórí ló ṣàkàlàmàgbò tó yọ gẹ́gẹ́ lọ́rùn. Ẹ̀wọ̀n Ọdúnládé Adékọ́lá, alágbára tó ń fọwọ́ lágbàní lójú.
Tí bá tún ẹ̀fà rí ẹ, àbó tún gbìyànjú láti pe nọ́mbà mi jẹ́, iná máa jó ẹ ní Canada tó wà ẹ ni.
Sinimá ilé lálejò, ó gbóná o.
Lambo for the money.
Lambo làkọlé rẹ̀, àwòtún òní ẹgbàá bẹ́ẹ̀.
Sinimá tuntun là ń bọ̀. Inú bíbí mi ò rán ẹ níṣẹ́, ìdòfùfù mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó torí adẹ́tù abiwà pẹ̀lẹ́. Lọ́jọ́ tínú bígi tó ya lumi, tínú bómi tó gbégi lọ. Àní ẹ má fi wọ́n ṣépè, má dàbí jà ó jẹ́ pé. Ọdúnladé Adékọ́lá bá ń gbọ́ pa. Alágbára tó ń fọwọ́ ọlá gbani lójú togun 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 àpátápàrà. Wọ́n sọ fún Lambo, òrò ọmọ afẹ́pẹ́jà pé ó má ta sí àgẹ̀rẹ̀. Ó ń ṣagídí, olóhùn ọ̀gbọ́n òun ò gbà. Ajá dúró, ẹkùn dúró. Wọ́n múrù ẹkùn wọn ilé ajá lọ́wọ́. Ikú ọ̀pàkànjẹ́ nu wọn. Ẹ wo sinimá tuntun Lambo, ó ti gbóná jù. Blockbuster ni. Written and produced by Adeola Dawood, the producer of Wèrè Alakọ. Nàìjíríà pẹ̀lú orílẹ̀-èdè Canada ni wọ́n ti ya sinimá yìí. Ọdúnladé Adékọ́lá ló direct ẹ̀ ní Nàìjíríà. Wálé Donald ló direct ẹ̀ ní Canada. Packaged by Starboy Tèmídayọ̀ and Adeola Dawood. Starring.
Ọdúnladé Adékọ́lá, Adéọlá Dawud, Yẹmi Ṣọládé, Starboy Tèmídayọ̀, Bọ́lájí Amúsàn, Mr Latin, Adéníyì Johnson, Fatai Odò Alálùdé, Mọ̀nsúrù Ìjàyè Gbẹ̀mí, Adébímpé Oyèbádé Adéjìméjì, Ọmọlẹ́yìn Adélékè Nẹ́gà, Bíọ́lá Adékúnlé, Lawrence Ṣọlánkẹ́, Afọláṣadé Ọmọdé Sire Yọ̀ṣíbí, Kabiru Adéyínká Àrínájà, Oyèkànmí Adékọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí tá a pè àkọlé ẹ̀ ní Lambo, subtitled in English. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Tó bá jáde, àwòtúnwò ni ẹ máa gbà kó kọjá bẹ́ẹ̀. Watch out.
Coming soon on Okiki Premium TV.
Wà á lọ rẹ, wà á bọ̀ rẹ, ẹni ní ọmọ bọ̀ lónìí débà o.
Coming soon on Okiki Premium TV.
Desire, oh, Desire, Desire, oh, Desire, Desire, oh, Desire, oníkọ́lárí ta fi ń palantia, ọ̀làṣálàrí ta fi ń polongo ẹnu, ìgbẹ̀yìn ni ẹjẹ́ àrò ká fi ṣòní lóore. Ìbàjẹ́ ọ̀làwà oníṣà ló ti wọ́ wá. Òkété ò má má gbàgbé ìbò sí, torí bóde gbà látẹ̀ òṣì máa káwọ́ lérí. Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú ẹ̀ mú. Desire, Desire, ẹja máa bá wọn sọ. Ìwà rere lẹ̀ṣọ́. Ẹ má sọ alábọ́rùn, ẹ má sọ alábọ́rùn dẹ̀wù. Ẹ má sọ ohun tó yẹ kó jẹ́ kókó odò ní kókó lórí. Àgbà yóò kẹ́hùn sọ̀rọ̀ ó má ṣe. Ò bá tiẹ̀ kẹ́hùn sọ̀rọ̀ kó má lọ kẹ̀tàn sáré. Bára ilé ẹni bá ń jẹkútẹ́ onídodo. Bá ò bá wí fún hùrùhẹ̀rẹ̀ òní jẹ́ àgbádùn.
Ọjọ́ tá a bá gégi ẹlẹ́gọ̀ọ́, ọjọ́ náà ni ṣọ̀pọ̀nná ń bò. Òwú dúdú àtòwú funfun wọn kì í jara wọn níyàn. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ, òun ni ilẹ̀ ń gbọ́. Gbogbo update tẹ bá ń fún àwọn client yìí ní àkókò àti wákàtí tá a wà yìí, gbogbo ẹ̀ pátápátá tó máa gbọ́. Wọn dẹ̀ ní yí òun yín padà. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa update, ẹ bẹ̀rẹ̀ sí ní máa update, ẹ bẹ̀rẹ̀ sí ní máa update. Kóṣẹ kóṣẹ ntì lákọ̀ṣẹ, kóṣẹ kóṣẹ ntì lákọ̀ṣẹ, kóṣẹ kóṣẹ ntì lákọ̀ṣẹ. Kí ló wá ṣe bí? Oh my God!
Ah! This guy dey whine me.
Ṣé you dey whine me? Ọmọ, àwọn sọ pé òun mọ̀ pé baby ní spare key lọ́wọ́ náà. Àti ní problem. Ah! Ọmọ yẹn ní wá face to face now.
This guy don fuck up. Na only him go first mark.
Ọmọ.
Make him confess.
Ló wá ṣe bí báyìí? Ẹ́, kí ló wá ṣe ń bí? Kí ló wá ṣe ń bí báyìí? Why would you come to my house unannounced? Ṣé bóyá kó sọ fún mi kó tó wá?
Tí ń try number látàárọ̀. Kò connect now. Ó ṣàmọ̀ ibi tí mo lọ.
Tí nọ́mbà, ok, o try nọ́mbà mi, kò connect. Ṣé bí wàá yìí dúró kí n pè ẹ́ ná? Ẹ òun wá síbí báyìí, o sọ fún mi. Ẹ ok, mo mọ bí tó lọ, ẹ no doubt about that. Alpha, ṣé o ti ṣe nǹkan tó yẹ kó ṣe? Mi tẹ̀ ní láti béèrè, mo rí wípé o ti ṣe, o ti wà ok. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? I am very busy. Wàá máa lọ, màá rí ẹ later. Ṣé o gbọ́? Jọ.
Ó tẹ̀lé pè mí látàárọ̀. Ní kí wọ́n relax bí báyìí ni.
Ṣé bí wọn náà rí wípé mo busy, o lè relax bí? Ṣé o ti gbọ́? Jọ, wàá máa lọ. Ṣé o gbọ́? Màá rí ẹ later. Ṣé o fẹ́ kí n máa tì ẹ́ ni? Wọ́n máa lọ.
Jẹ́ kí n relax.
You cannot relax here.
Ọmọ tí mi.
Wàá máa lọ, wàá máa lọ. Mo busy nsìn. Ẹ ṣé o gbọ́? Mo busy. Máa rí ẹ later. Ah. Ah! Ṣé ọmọ yóò ti bá òun jẹ báyìí? Ẹ́.
Ah, ọmọ.
You guys, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ má bínú. Mo mọ̀ pé mo ẹ fọ̀ gan. Fine, ọmọ ẹni mo pé ní spec mi lọ́wọ́, but mi ò tiẹ̀ rò pé bí o tiẹ̀ lè wá at this time. Kò pè mí, kò ṣe kankan.
Àlàyé, farabalẹ̀ jọ. Kí ló ṣe ẹ́? Èdè ìdúgbò ló ń sọ tó ń sọ pé o mọ̀ bóyá ó yẹ kó ọmọ kan wá bí àbí kó yẹ kó ọmọ kan wá bí lè ní. Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Ṣé o mọ plan ayé ẹ ni? Ṣọ́ ń yọjú ẹ ní àbó ńlá làkàlà? Kí ló mí ìgbà o mọ̀ bóyá èèyàn kan máa wá bí lè ní? Kí ló ta lélẹ́yìí? Kí ló ṣe ẹ́? O já wèrè ṣá.
Like I said, mo mọ̀ pé ó ní kọ́kọ́rọ́ bọ̀, mi ò mọ̀ pé ó lè wà. Ẹ ó yẹ kẹ́ understand situation yìí. Ṣó wù èmi náà ni?
Sórí mi ìmọ̀ tó sẹ́yìn gangan ló máa bà tiẹ̀ jẹ́. No, okay, o bí o kò lọ set ọmọ kan níbì kan kó wọlé sí ìbáyìí kó ọba àkọ́tà wà ń ṣe jẹ́. Tó wá tójú bọ̀ kọ́tà kí làwọn tó fẹ́ ṣẹlẹ̀ ń sìn.
Ọmọ yẹn ti di gbogbo kọ́tà ń ṣe náà. Ah ooo.
O fẹ́ bà tiwa jẹ́ àbí? O ò lè bà tiwa jẹ́.
Bọ̀bọ̀, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Báwo lè máa possible pé kí n set ẹ̀ wá bí báyìí? Ṣé mi náà wà involve ni? Ẹ má sọ̀rọ̀ báyìí náà. Mistake ni, kò dẹ́ ṣe pé bẹ́ẹ̀ mi náà wish.
Bọ̀bọ̀, bọ̀bọ̀, explain tó ṣẹlẹ̀ sísìn.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n bóyá ká pe bàbá àti wípé nǹkan kan ò tí ì lè ṣẹlẹ̀.
Òkè, wàá pe bàbá, wàá pọ́n lórí fóònù ní pé nígbà tí à ń sọ̀rọ̀ lọ tó ń pe incantation lọ, girlfriend ẹ wọlé wá ká mọ́ bẹ́ẹ̀. Bàbá máa sọ fún ẹ pé ó ṣí ọmọ mi, bí láì sí, you dey mad. You dey mad? Ṣé you dey whine me ni? Abi which kind matter be this one now?
O ti whine.
Bọ̀bọ̀, mo fẹ́ ra mọ́tò gidi, kò sí mọ́tò tí mo lò lọ ẹgbẹ́ mi lò, you dey mad.
O dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Ah!
O dẹ̀ sọ.
I tell na ká ṣe apartment mi, o sọ pé alákan àbò mi báyìí, you don enter here now, o ti fuck up now.
Bọ̀ kí làwọn tó fẹ́ ṣẹlẹ̀ sí gọ̀gọ̀gọ̀gọ̀? Kí làwọn tó fẹ́ ṣẹlẹ̀ sábà táwọn àgbà gọ̀gọ̀gọ̀? Kí làwọn tó fẹ́ ṣẹlẹ̀?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, like I said earlier, ẹ jẹ́ kí n pe bàbá. Èmi mọ̀ pé nǹkan kan ò tí ì lè bàjẹ́, kò ń ṣe pé fọ́ọ̀kan kankan náà.
Báwo ni kọ́kọ́ ṣe bàjẹ́? Ọmọ ti rí gbogbo kọ́tà ń ṣe, gbogbo kọ́tà tó sílẹ̀, ọmọ ti rí, ó ní kò bàjẹ́.
Ẹ mọ kan, ẹ calm down. Ó ti ní òun máa pè bàbá, ẹ jẹ́ kó pè bàbá.
Eh, na still the same thing we dey talk now.
Ní sùúrù, the deed has been done, solution la máa wá. Bọ̀bọ̀,
Jẹ́ kó pe bàbá, solution ṣì lè wà.
Ìwọ lo language kan fún mi lẹ́ẹ̀kan, ìwọ fẹ́ gba ojú tèmi. Tọ́ bá ní ẹ mú ẹ nà ojú Ọlọ́run ọba Elédùmarè lọ. Tọ́ bá dẹ̀ sọ wípé ẹ lé ẹ bò ojú ẹranko tó ní ẹ̀sùn lẹ́yìn lọ. Má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Na go kill you and that.
Wait na, ayé mi ti já sẹ̀.
Na go kill you and that papa, na go kill you na.
So na you go
first ayé mi ti já báyìí náà.
Ọ̀bọ̀ ìṣá, ó pè fẹ́ sòmúra mi.
Mi jẹ́ nǹkan tó lè ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, anybody mọ̀ bá. Bí a bó ṣe wo nǹkan ẹ nísìnyí.
Mi ì mọ ibi tó gbà lọ náà ni. Mo ti pe nọ́mbà ẹ̀ títí. I've tried all I could. Ah, tí ẹ yé mi báyìí, ẹ kí ló dé sí ìròdẹ̀ kí n rìn báyìí? Wo, bóyá kìdí ẹ̀pọ̀ rẹ̀ Ṣadé. Ẹ máa pè, máa jẹ́jọ́ kó mọ̀.
Ìbàjẹ́ ọláwà oníṣà ló ti wọ́ wá.
Ìbáyìí ló bẹ̀rẹ̀ sí ní ìrìnkúrìn.
Gbàgbé ìbò sí torí bóde gbà látẹ̀ òṣì máa káwọ́ lérí.
Sáré gan wig yìí o.
Hello. Hello, Ṣadé, báwo ni? Ṣàlàáfíà ló wà? Jọ ẹ bá mi gbé fóònù fọ́rẹ́ ẹ̀.
Kò sí pẹ̀lú mi báyìí mọ́.
Mo ti ń try nọ́mbà ẹ̀.
Ó wá sọ́dọ̀ mi kí n tó jáde nírọ̀lẹ́ yìí lóòótọ́. Àmọ́ ó sọ fún mi pé òun lọ sọ́dọ̀ Jíire.
Ok, ó sọ fún ẹ pé òun lọ sọ́dọ̀ Jíire.
Yes, ma.
Kò burú, ó ṣe, màá pe Jíire náà. Ó ṣe.
Yes, ma. Ó dára ma. Yes, ma.
Mọ́mì Desire kọ́ yẹn. Bọ̀ ṣó sọ fún ẹ pé òun lọ sọ́dọ̀ Jíire lóòótọ́? Àbúkan bá parọ́.
No, ọ̀dọ̀ Jíire ló lọ.
Ok.
Àfà, kí ló máa jẹ?
Anything.
Ẹni tó bá jẹ̀bi ló máa rí kú. Ẹni bá jẹ̀bi ló máa rí kú. Desire.
Fóònù tó ring lẹ́ǹkan ló ti ló ń drop call, tó ń tẹ user busy. Kí ló ṣẹlẹ̀? Tó bá tiẹ̀ busy, ṣèbá dẹ̀ send mi message pé òun busy ò, kí n pè òun padà, àbó òun á pè mí padà o. Ah. Kí ni? Ah. Kí ló dé tẹ́lẹ̀ yìí náà tún gbé user busy? Mo máa ṣe nǹkan o.
Báwo wà ní ṣé tí wàá locate ẹ̀?
Bákan náà ni o. Ó sì ẹ̀ tí wàá sún mi. Mo ti pe Ṣadé ọ̀rẹ́ ìyẹn ní ìrọ̀lẹ́ àná ni àwọn sọ̀rọ̀ last. Ó dẹ̀ sọ pé òun lọ sọ́dọ̀ Jíire, boyfriend ẹ̀. Jíire ọ̀hún ni mo pè títí látàná yìí. User busy, user busy ló ń sọ. Why is declining my calls is what I don't understand. And I've tried him severally lẹ́nìí náà. Same.
Ṣadé ló sọ fún yín pé Desire dágbére ọ̀dọ̀ Lájíire?
Ẹ boyfriend ẹ̀.
Ní ọ̀rọ̀ ò lè mọ̀. Ìgbà tẹ́yìn tí ń pe Lájíire tí ó ti jẹ́ pé ó ń decline call yín, ó mọ ibi tó wà nìyẹn. Ẹ já lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ já lọ ẹnìṣó.
Ẹ ṣé wàá mú ọ̀dọ̀ ẹ̀ ni?
Ọ̀dọ̀ Jíire, mo mọ bẹ́ẹ̀, má worry. Mo mọ bẹ́ẹ̀ débi pé mi ò lè ta sí. Mo mọ̀ ju Google Map lọ. Ẹ̀yin ẹ dìde. Ṣe fẹ́ gbé báàgì àbẹ́ gbé báàgì? Ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀ báyìí. Ó lọ sọ́dọ̀ Jíire, Jíire ò gbé kọ̀. Ẹ̀yin náà ẹ wọ̀rọ̀ yẹn, ó ti ń jọra wọn bọ̀. Ẹ já lọ.
Desire o, Desire, oníkọ́lárí ta fi ń palantia, ọ̀làṣálàrí ta fi ń polongo ẹnu. Ìgbẹ̀yìn ni ẹjẹ́ àrò ká fi ṣòní lóore. Ìbàjẹ́ ọ̀la.
Ọlájíire, bọ́ síta.
Rọra gbálẹ̀kùn.
Mami, ẹ jẹ́ kó tètè mọ pa àtàkì ẹ̀ wá ní. Tábà gbé bẹ́ẹ̀ yẹn, ó máa fẹ́ máa gbé ní olóhùn jẹrẹ ni. Jíire!
Mọ́mí, ẹ káàárọ̀ ma.
Tí mi ìbá káàárọ̀ nǹkan, Jíire. Tí mi ìbá káàárọ̀ nǹkan, ẹ Jíire, kí ló dé tó ń ṣe báyìí? Mo ń pè ẹ́ látànà, o ò gbé call mi and you've been declining my calls because ṣé bí ṣe ń pè báyìí, mo rí pé òun tẹ user busy ni for whatever reasons I don't know. But ìjọ torí ọlọ́mọ èfi ọmọ ṣèyàwó sàrà fún ẹ, mi ìdẹ̀ tí ì fi ọmọ fún ẹ ipò mo fọmọ fọkọ. Ibi tó bá gbé ọmọ mi pamọ́ sí ni kò ṣàlàyé fún mi, àkókò ọmọ jáde fún mi. Akílódé?
Mọ́mí, Desire ò sí ń bí báyìí o. Àbí?
Ẹ o mọ̀ pé mi àti ẹ̀ amọ̀ra wa dáadáa. Mo mọ̀ pé a jọ mọ́ra wa dáadáa. Mọ́mí ló lè máa fún ní gbogbo bóbó yẹn. Èmi ò ní buy into that. Ṣùgbọ́n nísìnyí a ti wá. Bó ṣe ń decline call mọ́mí, mọ́mí ló fà á. Àrífín ni mọ́mí tọrọ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ nígbà tó ti ń gba transfer bọ̀, kì í ṣọ̀rọ̀ ta fẹ́ sọ ń sìn nìyẹn. Nísìnyí bá wa pé Desire síta àti wá báyìí. Because mi ò mọ reason tó máa ní pé kó má gbé call anybody, kó má bá wa sọ̀rọ̀. Òun hide odidi géńdé. Géńdé tó ì tí fẹ́ tó bá wá fẹ́ sílé kó anybody ò ní lè bá sọ̀rọ̀, àní lè reach ẹ̀. Ọ̀rá gbé bọ́ síta báyìí nsìn kádẹ́jọ ọ̀rọ̀ àmàlọ́ láyọ̀ àti àlàáfíà.
Sherry, mọ́mí, to start with, mi ò decline call yín. Bí ẹ ṣe ń sọ wípé call decline ni ó ń yà mí lẹ́nu. Then àárọ̀ ìgan tí mo gbọ́ tí òun ṣe ń gbálẹ̀kùn, inú ilé ni fóònù mi wà, sitting room bíbáyìí ni mo wà. Secondly, kí ni Desire fẹ́ máa ṣe ń bíbáyìí?
Ẹ máa gbọ́ question. Ẹ máa gbọ́ UME question. Kí ni Desire fẹ́ máa ṣe lọ́dọ̀ boyfriend ẹ̀? Oh no, mi ò mọ̀ pé coaching center níbí Monday, Wednesday and Friday. Kí ni mí ní kí ni Desire ń ṣe ń bíbà? Lọ́dọ̀ tiẹ̀, ó di kí ni Desire ń ṣe lọ́dọ̀ tiwọ boyfriend ẹ̀? Mami, mami, ẹ sọ fún sìn, ẹ jẹ́ kó ọ̀rọ̀ bá wa pé Desire síta, mi ò fẹ́ ṣe drama bíbà yìí o.
No, Don't get it twisted. Kò ń ṣe nǹkan tí mo mean nìyẹn. Mi ò sọ pé Desire ò lè wá sọ́dọ̀ mi. Tó bá máa wá sọ́dọ̀ mi, mummy máa mọ̀ ń pa ẹ̀ náà.
A pè mọ́mí pé àmọ́ mi o, mo ń lọ sọ́dọ̀ boyfriend mi o, ilẹ̀ lè ṣú kí n sùn bẹ́ẹ̀ o, ẹni tó ì tí fẹ́ tó ì tí fẹ́ pé bọ́ta ń sìn.
Gbogbo eléyìí tó ń ṣe yìí, mi, I just don't know why you're doing all this.
No, you can't talk to my daughter like that o.
No.
Àwọn ọmọ yẹn sọ̀rọ̀ tó ń ṣe gbogbo eléyìí tó ń ṣe ọba ìlú ni.
Mọ́mí, ọ̀rọ̀ tọ́ sí yín nísìn, ẹ ti gbowó, ẹ ti gbà láti. Ṣó ti yẹ kò ń ṣèsìn, ẹ jẹ́ kèmí wọlé, kèmí lọ pè Desire.
Mọ́mí. Mummy, Desire ò sí bí báyìí.
Mọ́ mi yẹn sọ̀rọ̀ sí mi, ọkọ̀ sì kúrò. Desire.
Ṣé mo fẹ́ máa parọ́ ni? Ah, God of goodness, kí lọmọ yìí ń bá mi fà báyìí náà torí Ọlọ́run? Ẹ́ kí ni mo fẹ́ máa gbé Desire pamọ́ fún?
Ah, imú máa níkà o, imú máa níkà o, kò jẹ́ Àṣebí.
Desire ò sí bí báyìí.
Àṣebí ń bẹ nílé, àṣebí ń bẹ lóde, ta ló yẹ ká finú tán gan?
Ok, mo ti understand. Kò sí ní bíbá because ó mọ̀ pé èmi mo stubborn, mo máa wá wá. Hotel wo gangan ló ti mọ́? Àti pé bó ló kó fóònù ẹ̀ sí káàkiri reach?
Ẹ̀ẹ́dẹ̀ bá mi bá Àjọlá sọ̀rọ̀. Kí ni mo fẹ́ máa gbé Desire pamọ́ fún? For what reason? Tó bá wà ń bí ẹ máa rí, ṣe bí mi wà ń bí báyìí.
Ah, mummy, ẹ má lọ bẹ̀yẹn, má ti kàm fún. Ah, ẹ máa wọn bí yìí ni, ẹ máa wọn ará bí yìí ni, àwọn stubborn gan. Ẹ tó bá tiẹ̀ ti ń ṣe plus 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 is equals to plus, wọ́n máa ń dájú gan ni. Ẹ kò sí bíbà, kí ni reason tó rẹ̀ ṣe sọ fún wa pé bíbà ló wà?
Anjola, what exactly kí ni nǹkan tó fẹ́? Kí ló ń ṣe gbogbo eléyìí fún?
Màmí, mo sọ fún yín àbí mi sọ bọ́ kò ń ṣe àsìkò ọ̀rọ̀ ni àárídésílẹ̀ láyọ̀ àti àlàáfíà, àwa padà wá sọ́dọ̀ mi òun. Ẹ jẹ́ ká lè mú nǹkan tí màá ṣe. Ẹ má sùn para, má sùn wọra o, má sùn àsùnpara, nítorí tí nǹkan kan bá ṣe Désiré, wo àwọn òbí àfojú sunkún ẹ̀ sùntìn. Màmí, ẹ lè ṣòro.
Anjola, o ò ní gbogbo eléyìí tó ń ṣe.
Má sọ má sọ sọ mi bẹ́ẹ̀. Èwo ni Àjọlá kò ní ìdí? Àbúrò ẹ̀ là ń wá. Òdẹ̀ náà Àjọlá kò ní ìdí gbogbo nǹkan tó ṣe. Ìwọ náà ní sùúrù kò dúró.
Ẹ máa máa gbà mí kẹ́ ẹ.
Ó ti ní títí délùú ọ̀dájú, ó ti ní síjà ẹkùn. Èè, ó tán ni abẹ́ òráyé.
Officer, mi ò parọ́ fún yín. Mi ò mọ whereabout Desire.
O ò mọ whereabout ẹ?
Yes.
Mi ò rò pé o like ara ẹ rárá o. Á better kó jẹ́wọ́ fún wa kí everything lè settle. Àbí o mọ̀ pé ọ̀ràn ńlá ló dá sí rẹ̀ lọ́rùn yìí ṣá?
Officer, mi ò lè parọ́ mọ́ra mi. Mi ò mọ nǹkan kan nípa ìrìn Desire.
O ò mọ nǹkan kan pa ẹ̀ ní?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tí mummy ẹ̀ ń pè ẹ́ tó gbé call wọn?
Ṣé rí, later ni mo rí miss calls wọn. Ìgbà tó dẹ̀ ń pè mí, sitting room lèmi wà, inú yàrá ni fóònù mi wà.
Ǹjẹ́ o mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ti jẹ́ ká mọ̀ pé ó dágbére pé ilé ẹ̀ lòún ń bọ̀ kó tó kúrò lọ́dọ̀ ẹ̀? Jẹ́wọ́ fún mi. Let me help you.
Officer, ẹ jẹ́ kí n sọ bọ́rọ̀ ṣe jẹ́.
Better.
Nítòótọ́, Desire wá sọ́dọ̀ mi lánàá.
Good.
But to be very honest with you, Ajani.
Oh.
In fact, ó bínú lọ ni. Reason tí mi ṣe gbé kọ́ mummy ẹ̀ nìyẹn. Torí mo fi òpó tí lọ fẹjọ́ mi sùn mummy ẹ̀. Kẹ́dẹ̀ wá máa wo ìgbà tó máa fi di alẹ́ lánàá. Mo bẹ̀rẹ̀ sí ní pe fóònù ẹ̀ pé ká tiẹ̀ settle dispute wa. Ṣùgbọ́n gbogbo bí mo ṣe pè tó, kò gbé call mi. That is the gospel truth.
Àbí nítorí ìjà tẹ́jọ jà ló ṣe lọ fi tọ́jú síbì kan?
No now, officer.
Then where is she?
Officer, I don't know where she is.
Ah. Nǹkan tẹ́mi náà wò títí nìyẹn. Mo ní ẹ̀yin ìyàwó lówó báyẹn ṣe farawé. Ṣoré mi, ṣẹ́rí tí bá jàjà rí owó 2.5 yẹn san. Ẹ̀yin lẹ fẹ́ rọ̀pá márùn-ún, 2.5 yards ó ti tó èmi. Ọlọ́run á jẹ́ n rí velvet máa fi gbà láàrin. Gbogbo a máa bìzàbìzà ni. Mo kúkú ń gbọ́ ẹ, ìwọ ló máa sanwó dispatch ṣá o ló ṣẹlẹ̀. Ìwọ kọ́ mò ń bá wí jàre. All right. Màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later ọ̀rẹ́, ṣùgbọ́n.
Mo mọ second verse, ó yẹ kí n fi dá yín lóhùn ni, bọ́ màámi tẹ̀jẹ́ ni ò fi jẹ́ ń sọ̀rọ̀. Ó yẹ kí n sọ fún yín pé kẹ́ dìde, kẹ́ dágbẹ́rù yín, kẹ́ máa lọ ni. No, wáyé tẹ̀yìn fẹ́ fi ti yín ni mí lára. Mi ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe rè, ẹ̀ ń gbáwọ́, ẹ̀ ń gbásẹ̀, ẹ̀ ń jọra mọ́lẹ̀. Kí ló dé? Ṣé mi ò sọ kí wàhálà yìí tó dé? Mo ń sọ fún yín, mo ní dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè yìí tó bá máa já, ó máa já lé yín lórí ni. Ṣé kò já lé yín lórí báyìí? Ọbí màmí, ẹ ti torí owó, èló lowó ọ̀hún náà? Ṣó dáa kí n máa sọ pé ẹ cheap? Wọ́n ń gba màálù, ẹ̀ ń gba màálù, wọ́n fi ń gbọmọ lọ́wọ́ yín. Wọ́n ti ṣe exchange fẹ̀mírẹ̀mí ni. Ẹ mọ́ mí ní fẹ̀mírẹ̀mí, gba màálù kò gbọmọ. Ṣó yẹ kí ẹ̀yin fi ọmọ dí màálù?
Wọ́n ń ṣàjẹ́.
Wọ́n ń ṣàjẹ́. Ṣé mi ò sọ fún yín? Òun nìyẹn ń sìn, òun nìyẹn, wàhálà ẹ ti dé. Ẹ wá fẹ́ máa fi tiyín, máa fi ní mí lára. Ẹ jọ̀ọ́, ìgbà tó ń bí yín, ṣé transfer lẹ fẹ́ ni àbí cash? Ah, transfer ti wà okay. Ah, kò sí dash, transfer ẹ̀ ń rà láti ẹ̀ ń dá padà fún wọn pé ẹ ti rí. Oúnjẹ ọmọ wo ni? Oúnjẹ ọmọ wo ni màámi? Oúnjẹ ọmọ fraudster, internet fraudster màámi. Ojú gbà mí tì lọ́wọ́ yín. Ẹ wo bí alájọbí ni mo fẹ́ rò tí mo fi fẹ́ tẹ̀lé yín. Ẹ má ṣe ẹ̀hẹ́n. Ẹ má impose alájọbí lé mi lórí. Tó bá wù mí máa wo ta alájọbí, tó bá dẹ̀ wù mí máa ya lúkèwé. Kí ló dé?
Ẹ má sọ̀rọ̀ báyìí, kò sáṣọrántì pé bí ọwọ́ ẹ̀ kankan ti wá, ó lóun ò ṣe kankan, ó lóun ò mọ.
Màmí, ẹ tiẹ̀ ṣe bí abiamọ rárá. Bó bẹ ṣe ń sọ̀rọ̀ ọlọ́wọ́ ọmọ ọlọ́wọ́ ọmọ lórí èlò, ẹ wá cheap, ẹ cheap, ẹ sọ ọmọ nù lórí change. Ah, màmí, ó dùn mí fún yín. Ẹ tiẹ̀ tara ọmọ rárá. Ìjókòó yín gan, ẹ jókòó bí abiamọ. Àwọn abiamọ tó bá ń wá nǹkan bó ṣe máa dúró rè, ẹ̀yin jókòó, ẹ da gbogbo ara sórí chair ni, àfi bíi Teletubbies. Ojú gbà mí tì. Màmí tẹ jẹ́ ni o, mo mọ nǹkan tó yẹ kí n sọ nítorí mo pariwo ọ̀rọ̀ yìí tán, mo dábọ̀ ọ̀rọ̀ yìí tán, mo ń wọlé ń sìn. Ẹ má kàn mí lójú tí ẹ̀mí yẹn bá sọ fún mi pé kí n change aṣọ tí mo wọ̀ yìí. Ẹ má dé, má ṣe já lọ, máa kọ́kọ́ wọlé náà, máa wò bóyá mo sì lè wọṣọ yìí. Tí bá dẹ̀ wò pé mi ò lè wọ̀, máa change ẹ̀, but tí bá rí pé ó sì lọ, máa wọ̀ bẹ́ẹ̀, máa gbé handbag mi, mo dẹ̀ máa tún make up mi ṣe. Ẹ̀yin lẹ́ni kò sí ìtókàn, ẹ̀yin kan lè fẹ́ sọ bí mo fẹ́ jáde. Ẹ sì jókòó náà, òun nìyẹn. Ẹ fi sílẹ̀ náà, ṣé ilẹ̀ máa tilẹ̀kùn ni?
Má bínú, mo fẹ́ bẹ̀ tí.
Ẹ má ní mí lára o.
Kí ló dé tó ń yọrìn báyìí?
Ẹ̀yin náà mọ̀ pé mi máa rárìn nìyẹn, ṣé kí n máa fò ni? Mi ṣáà ní fò, ṣe bí a ti ń lọ. Ẹ má ṣe mí léṣe náà. Kí ló dé màámi, ẹ̀dẹ̀ fi mí sílẹ̀? Òrùn yẹn gan dàbí pé ó fẹ́ mú. Ẹ jẹ́ kí n mú mi náà, mò ń bọ̀.
A lè ra omi inú tráfíkì.
Mi ò ra omi tráfíkì. Mò ń bọ̀.
Kí ló tó ń hùwà ọ̀dájú báyìí, kò lè tó tó yìí. Kí o má ní tara ọmọ ọjà. Ọ̀gá o. Ẹ káàsán. Ọjọ́ kan pẹ̀lú. Inú ẹ láwa yìí o.
Àìsàn yẹn wọ̀ wọ́n lára gan o.
Àwọn nìyẹn jàre.
Lálàáfíà lágbọ́rọ̀ Ọlọ́run. Because alẹ́ ìjẹta yẹn tí mo rí wọn yẹn, ah, ẹ̀rù Ọlọ́run bá mi. Ẹ ti jẹ́ kí typhoid yẹn wọ̀ wọ́n lára gan o.
Tẹ́rìtà ni.
Àbúrò àǹtí neighbor mi yìí, kí lorúkọ wọn náà?
Desire.
Ayẹyẹ Àdàmú mi, àǹtí Desire.
Ẹ rí Desire.
Àwọn rí àǹtí Desire mi báyìí lálẹ́ ìjẹta.
Desire.
Àǹtí Desire, àbúrò yín tó máa ń wá yẹn.
Níjọ́ wo lẹ rí Desire?
Níjẹta.
Níbo lẹ ti rí?
Wọ̀ wọ́n lára jù.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Níbo lẹ ti rí?
Ṣe mí ni mo ṣe ń sọ. Ìfọ́ àtẹ bá rí wọn ní alẹ́ Àní níbí mo ti rí wọn.
Wọ́n béèrè pé bo lẹ ti rí.
Ọkọ yẹn dìdí mú wọn sẹ́gbẹ̀ẹ́ báyìí wọnú mọ́tò ní alẹ́ ìjẹta ń bí báyìí.
Mú ta ni wọlé, ẹ ní sùúrù.
Àbúrò yín.
Àbúrò Desire.
mi. Àbúrò yín tì ní. Bẹ́ẹ̀ ni nà, àǹtí Desire, wọ́n jọ bọ́ta báyìí tán dì wọ́n mú wọnú mọ́tò ní alẹ́ ìjẹta. Ah, àṣà yẹn pọ̀. Ṣé ẹ̀gbọ́n sọ ṣé ẹ̀ ń ṣàgbó fún wọn ṣá? Mọ́mì, abiyamọ ní abiyamọ tòótọ́, mo dẹ̀ ń fa abiyamọ tòótọ́ ni ẹ ṣàgbó fún wọn o. Ó ti wọ̀ nfa gbogbo ẹyin ojú wọn báyìí, ó ti change colour, like I don't understand.
Ẹ ti a ti gbọ́, ẹ ṣe níjẹta.
Ẹ múra sí wọn gan o. Àṣà yẹn ti wọ̀ wọ́n lára gan o. Ah, àǹtí yẹn dẹ̀ fine gan. Ah.
Ah, Kí ni?
Desire.
Mami.
Ó gbọ́ nǹkan tó sọ.
Mo gbọ́.
Wọ́n ní Desire wà mí lálẹ́ ìjẹta.
Desire níjẹta ní bíbá? Ó possible because èmi ò sí lè ìjẹta, mo wà ní church.
Ẹ ọ̀nà ọkọ ẹ dì í mú.
Ọkọ mi, Desire níjẹta.
Desire tájọ́ ń ṣe wàhálà ìta ọ̀rọ̀ ẹ̀ lóhun torí ẹ̀ parí lé mi nílé ni o. Ọkọ ẹ̀ wọ́n ló dì í mú níjẹta. Ṣọ́kọ ẹ̀ ò mọ̀ pé à ń wà ní.
Kí lẹ̀ ń sọ yìí? Ìjẹta.
Ẹ bóyá kò pẹ́ ọkọ ẹ̀ kò bí. Ọ̀nà orí ọ̀wọ́ àtọkọ ẹ̀ níjẹta. Gbé fóònù kó pẹ́ ọkọ ẹ̀ kò bí.
Ẹ ní sùúrù, màmí.
Ah! Wọlé ọ̀gá, ẹ kò bá mi bí pé ọmọ síkì, at least aráalé wọn ló sọ fún wa pé wọ́n rọmọ pẹ̀lú ẹ̀ ìjẹta. Kò sí bí bàbàrà ń bẹ, ọmọ lè wá ẹ̀gbọ́n ìwàlẹ̀ kó dẹ̀ dọ́dọ̀ ẹ̀, kó dẹ̀ síkì. Kò sí ibi tí ò ti lè ṣẹlẹ̀. Àgọ́ ara wa yìí, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lójijì síyàn. Ó wá síkì nìyẹn. Ó dẹ̀ sáré gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó sáré gbé lọ sí hospital. Nígbà tó gbé lọ hospital yẹn, kò sí nǹkan tó máa ná ẹ láti pè mí.
Àbí mi.
Àbí kó pé ìyàwó ẹ pé àbúrò ẹ o, ó sì kì bí ọmọdé ti gbé lọ sí hospital o. Adé lè lọ wo hospital tàtà èyí tá fi wá bí hospital làwọn lọ tàbá lọ́wọ́ ọmọ. Ṣùgbọ́n irọ́ kò sọ fún ẹ bá mi bẹ̀ kó sọ hospital mi tọmọ wà, condition tọmọ bá wà, bóyá torí pé condition yẹn pọ̀ ni kò ṣe mọ bóyá máa sọ, kó sọ fún wa.
Babe, gbọ́ nǹkan tí mummy sọ náà. Irú allegation wo nìyẹn? Àmì ìmọ̀ nǹkan kan pa ìná, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Àbáwọ̀ ló ṣe máa accuse mi pé mo mọ ibi tí Desire wà? Ṣé mi rí Desire ni? Ṣé mo mọ ibi tí Desire wà ni?
Wọlé, ó yẹ. Ó dẹ̀ sọ pé kò yẹ. Kí ló dé tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó mọ̀ pé mo mọ̀ ẹ́, amúra wa dáadáa. Wá, àti Bíọ́lá gangan ló sọ náà. Wọ́n láwọn rí ẹ nígbà tó help ẹ. Wọ́n ní báwọn ṣe rí Desire, àìsàn yẹn ti wọnú àgọ́ ara ẹ̀. Ó dẹ̀ lè jẹ́ kó fẹ́ gbé lọ sí hospital ni, which is okay. Kò sẹ́ni tó sọ pé kí ló dé. Àbúrò mi, àbúrò ẹ̀ náà ni. Bọ́ àtìgbà tó ti gbé lọ sí hospital, ò pè wá, ò pè mọ́mì, ò pè mí, ò béyàn kankan sọ. Àdẹ̀jọ́ ń wá ní ibo gangan ni Desire wà?
Mr. Man, o ní ìdí àti hide sẹ́yìn ẹ̀ka kan mọ́ níbi tọ́rọ̀ dé. Desire dà? Níbo ló gbé sí? Speak!
I can explain.
Oya, go ahead.
Kò ń ṣẹjọ́ mi náà. Kò ń ṣẹjọ́ mi. Ṣé wàhálà ò ti wà báyìí? Àbí ọmọbìnrin ti sọ pé òun ò wálé, kóun lọ Fíjì? Ẹni tí mo ti ń dúró dè. Àbí irú mi ò ṣíwó lélẹ̀ báyìí nísìnyí? Ah, ń jalè sọ fún pé kó máa lọ church, pé kó máa bọ̀ ní street. Ah, kí ni wọ́n fẹ́ ṣe báyìí wọ́n lọ́hùn? Ní pé bàbá, bí àwọn àmọ́ ọ̀nà tá tún lè gbélé ìgbà báyìí tó ló tójú sí mi o. Tójú sí mi o, kò yé mi o, mi ò mọ̀ náà, mi ò mọ ibi tí mo fẹ́ gbé sí báyìí. Hello bàbá.
Hello. O jàre, kálẹ̀ o. Bó o ní ṣé tó ti tò, ṣé gbogbo nǹkan ti ṣe jọ́mjọ́m?
Bàbá, wàhálà ti wà o.
Wàhálà mi ti bò ó, kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi tí mo fẹ́ lo kíní tẹ́ mú fún mi fún, òun ló pè mí nísìnyí, ló sọ fún mi pé òun ò ní wálé lálẹ́, pé ibi tóun wà lòun gbà lọ church. Kí ni mo wá fẹ́ ṣe báyìí nísìnyí? Tí mo dẹ̀ ti gbé gbogbo ẹ̀, mo ti set everything, mo ti ready. In fact, mo ní láti lọ yá mọ́tò ni tí o tó wà on standby pé kí n fi kíní yẹn kán kéde máa gbé bọ́n bí tẹ̀ wá ni. Òun ló wá pè mí nísìnyí, ló fún mi ní ìròyìn ìbànújẹ́ báyìí.
Àti kí tún wá ni nígbà tó ti wá gbogbo tó fẹ́ lò, tó sì ti rí wípé gbogbo ètò ti tò lọ́rẹ̀ bá nínú ṣọ́ọ̀ṣì kó mọ́ ọmú bọ́. Àwọn náà mọ̀ wọ̀ bẹ̀ ni Jésù sínú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ náà ni. Jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ fún ọ kó yé ọ, nítorí mo rí i pé ó dàbí pé òun gbọ́rọ̀ lẹ́ẹ̀kan náà. Sórí kò sí tó lè yẹ lálẹ́ yìí, yẹ kí nìkan ò lè yẹ ní tí mo fún ọ kó o rí kó o lò fún ìyàwó rẹ kó o mú wá bí. Bọ́ ọ̀ bá sì rí ìyàwó rẹ lò fún bàbá ràdàn àbí ká fo bẹsẹ̀ bọ́ o, rí kó o wé èèyàn kan tó jóbìn kó o lò fún, kó o sì rí kó o mú dé yìí lónìí ká lè parí ètò tí ń bẹ lẹ́yìn. Wo bí bọ́ ọ bá lè yẹ kí mo wí, bọ́ bá lè yẹ bó ọ̀rẹ́ èèyàn mú wá bí lónìí ká lò ó, wèrè ó gbajúmọ̀.
Ha! Hello, baba, hello.
Kó lórí ibẹ̀ fún mi ó jẹ́.
Baba, hello.
Abẹ́ẹ̀rí, ṣé wọn wá kí ọmọ ìnílọ̀ tó lórí gbogbo tí mo sọ fún ni? Wọ́n ti rẹ́ni tí ń sọ fún pé wọ́n wo wèrè níbì kan. Ọ̀dà tó bá rí wò kó lémi kọ́. Àbọ̀rí.
Wèrè kẹ̀. Ha, Ọlọ́run má jẹ́ ìjà wèrè o, Ọlọ́run má Jẹ́ ìyá wèrè, Ọlọ́run má jẹ́ ìyá wèrè. Kí ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Ta ni mo fẹ́ ṣe? Ṣé màá lọ church, màá lọ máa fi nǹkan kan nínú church ni? Àbí tó bá ṣubú sínú church nísìnyí, báwo mo ṣe fẹ́ gbé kúrò mẹ́ẹ̀ táwọn èèyàn ní tẹ̀lé mi pé kájọ máa lọ sí hospital? Ah. Yeah, yes, who is there?
Èmi Desire ni.
Ah, Desire. Come in, come in, come in.
Uncle Wálé, ẹ káalẹ́ sà.
Desire.
Sir.
Kí ló ṣe ẹ́? Why tó ṣe look dull báyìí? What's going on?
Ó rẹ̀ mí díẹ̀ ni. Mo bá ní kí n wá rest díẹ̀ lọ́dọ̀ sister mi.
Ó rẹ̀ ẹ́ díẹ̀. Ẹ ṣé o ti wá lo nǹkan kan àbí o ti yọ hospital àbí nǹkan kan?
Uncle Wálé, sister mi ńkọ́?
Ah, ẹ̀gbọ́n ò sí nílé, ó ti lọ sí church, ó náà ní vigil lálẹ́ yìí. Ó tí ì lo nǹkan kan ní, ó lọ sí hospital. Desire, ó lọ sí hospital. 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 Desire. Ó lọ sí hospital. Ó lọ sí hospital. Hey, kí ló fẹ́ ṣe báyìí? Báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí? Báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Báwo mo fẹ́ gbé tèmi mọ́tò báyìí? Báwo mo fẹ́ ṣe? Ah.
Mo dáràn! Mo dáràn!
Take it.
Ah! Oyèwọlé ti pa mí o. Oyèwọlé, Oyèwọlé, ó fẹ́ fi mí ṣẹ́wó, ó fẹ́ fi mí ṣẹ́ṣó. Ah!
Wàá lọ rẹ, wàá bọ̀ rẹ, ẹni ní ọmọ bọ̀ lónìí débà o.
Coming soon on Okiki Premium TV.
Pẹ̀lú gbogbo bí mo ṣe dúró tí ẹ tó, pẹ̀lú gbogbo bí mo ṣe dúró tí ẹ tó, mami, ẹ̀gbọ́n kan tó sọ ni, ó fẹ́ fi mí sọ̀gùn owó. Ah! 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 Àti dúpẹ́, àti dúpẹ́, àti dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibo làbúrò mi wà?
Tí àbúrò ẹ bá wà kó sọ fún wa.
Ìgbà tí tọ́dọ̀ bàbá ni àwa realize wípé ó ti lóyún.
Àrò kàkà yìí jájá ọ̀dọ̀ kí ká ẹjàgbò olórí kà gbọ́dọ̀ jórí ajá ẹjẹ mu kẹ̀ ìjórúkọ ká fún mi kí kẹsẹ̀ fún akáwù nípa ọ̀rùn ìkàkàlẹ̀ kákáká. Ẹ̀kíní mo ká lóníkàmógún òbóníkàmógún, ẹ̀kejì mo ká lóníkàmógún òbóníkàmógún, ẹ̀kẹta mo ká lóníkàmógún òbóníkàmógún, ó kù dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kí ká lóníkàmógún lẹ́ẹ̀kẹrìndínlógún. Mo bóníkàmógún, ó káwọ́ fọ́ fi lérí, ó daṣọ ìbákàbúra bákà mẹ́ta jókòó tó níkàmógún, ó mọ ìkà mẹ́ta sí ìdí ìkà, ó pe lákà pé kó yàgò fún bákà ní ìdí ìkà. Ìyá ń jáká gbọ̀n, bàbá ń jáká gun, àbúrò àgbẹ̀gbẹ̀ akágbẹ̀. Ìyá ń jáká gbọ̀n, bàbá ń jáká gun, àbúrò àkàkà gbàsà, ẹ̀gbọ́n àkàkà gbàsọ. Wọ́n ní kí ló dé torúkọ wọn fi ro kàkà ká létí? Nítorí pé ipa àwọn ò ká yẹ. Ọmọ aráyé tó yìí kákàǹgà kàǹgà ò sí bínú kó sí. Apá àwọn oríwọ́ kan ò kági oko, apá àtẹ́lẹsẹ̀ kan ò kànà. Ẹ̀yìn mọ́dé yìí, ipa ayé ò ní ká ọ, orí rẹ ò ní burú, orí rẹ ò sì ní kọ̀ rẹ, kò ní kọ̀ àdúrà. Ọmọ ojú ṣe fún ọ. Ah, ní tó gbé wá yìí ọ̀dà. Bẹ́ẹ̀ ni òkú àparò rèé, ẹni bá gbókú àparò ó gbé apọn. Ọ̀rọ̀ rẹ̀ dàbí òkú ọ̀gbẹ̀rì nígbódù. Àwọn ò gbọ́dọ̀ gbókú ọ̀gbẹ̀rì nígbódù, bẹ́ẹ̀ lòkú ọ̀gbẹ̀rì ò sì gbọ́dọ̀ jẹ́ra sí gbódù. Òrí kó le.
Bàbá, nǹkan tẹ́ ń sọ yìí ò yé mi. Kí ni òkú àparò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn àbí gbódù àbí báwo? Kò yé mi.
Òótọ́ ọ̀rọ̀ ni ẹ la lọ̀rọ̀ bàbá la kì í yéèyàn.
Sórí tó gbé wáyé, ara rẹ̀ tutù, ara tútù ní bẹ lára rẹ̀ tó dífá fún pé kò sí lò fún nǹkan tó fẹ́ lò fún.
Ẹ bàbá, ẹ dúró, ẹ lára ẹ tutù.
Ẹ̀yin.
Ẹ ṣé kò dáká rẹ̀ tutù? Tó bá gbóná, high temperature nìyẹn, ìyẹn gángan ló kú, ìyẹn lèèyàn máa ló máa tètè kú.
Sọmọ ìgbádùn, ṣé kí wọn mọ sí ọ tí mò ń yí ọ sébè tó ń yí mi sí poro? Tẹ̀mpírẹ́sọ̀ kọ aya tẹ̀mpírẹ́sọ̀ ni. Ní tí mò ń sọ fún ọ ni wípé ara rẹ̀ tó tutù, ẹ̀jẹ̀ ìbímọ ní bẹ lára rẹ̀ yìí tó dífá fún èyí tí mò ń wò yìí, ó ti bímọ, kò ṣeé lò. Ọlẹ̀ tí ń bẹnu rẹ̀ ń kò ṣeé lò mọ́.
Bàbá, ìwà ẹ ní sùúrù bí tẹ́ dé yìí o, ẹ ní sùúrù o, ẹ jẹ́ ká gbọ́ra wa yé o. Ẹni tó wà nílẹ̀ yìí, àbúrò ìyàwó tèmi ni o. Gbogbo nǹkan tẹ́ ń sọ láti jọjọ́, gbogbo ẹ̀ ni mo rí bẹ́ẹ̀ ni mo dẹ̀ ń bá bẹ́ẹ̀. Mo mọ̀, mo ti ń jẹ́rìí yín pé dé bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni yín. Àmọ́ ṣe rí bí tẹ́ dé yìí, bàbá, ó dàbẹ́ níbo ọ̀rọ̀ yín ti fẹ́ máa yí, àwọn nǹkan kan ti wà tó ti fẹ́ máa change inú ọ̀rọ̀ yín o. Eléyìí tó wà nílẹ̀ yìí kò fìgbà kankan lóyún débi pé ó máa bímọ o. Eléyìí ò bímọ rí o.
Mo parọ́?
Àbúrò ìyàwó mi ni.
Ṣé mo ti wá parọ́ fún ọ látẹ̀yìnwá rí?
Bímọ rí.
Ṣé mo parọ́ fún ọ rí ni?
A ní kò bímọ rí, eléyìí ò bímọ rí jáde.
Èyí ti bímọ o, ó ti gbọ́. Èyí tí mò ń wò yìí, ẹ̀jẹ̀ bímọ ní bẹ lára rẹ̀ yìí, ó ti gbọ́, kò sì ṣeé lò fún ọ, ó léwu fún ọ. Tọmọdé bá gorí ilé tó gorí àjà, bàgbàlagbà bá jókòó sílẹ̀ ńlẹ̀, ìtàgbàlagbà rí ojú ọmọ tó gorí òrùlé òtó. Ní tí mò ń wí fún ọ ni wípé ṣé n tí ń bẹ lójú tèmi, ṣé ò ní bẹ lójú tiẹ̀?
Bàbá, gbogbo ala lójú ta fi ń rìnà, èmi mojú tí mo fi ń rìnà, èmi ò rí kọ́mọ yìí lóyún rí débi kó máa bímọ, torí èmi ò mọ nǹkan tẹ fi sójú tẹ fi ń rìnà pé tó wà lẹ́yìn tí ó ti bímọ.
Wo bí ọ wàá lè dá padà, nítorí bá ọba dá padà, ní tí ń bẹ lẹ́yìn ọ̀fà ojú òje tó o dá padà ní kíákíá, kọ́ lọ rè wà mí wà, èyí tí ń bẹ lẹ̀ yóò ṣe é lò, kí nǹkan má bàa yí dande fún ọ.
Ẹ bàbá, bó ṣe wà yìí nísìnyí, ẹ pé kò sọ̀rọ̀ àfi bíi pé ó sùn lọ, kí ló máa ṣẹlẹ̀? Báwo ló ṣe máa padà tó máa jí báyìí?
Èyí ò ní yẹ kó o kọ́kọ́ béèrè. Tó ń bá mi lénu, tó bá ti gbé kúrò ní àyè, lẹ́yìn wákàtí 2 tó gbé kúrò ní àyè, gbogbo tí ń bẹ lára rẹ̀ pátápátá yóò sì kú o. Sórí tí mo fún ọ tó lò fún náà ló lò fún èyí tí ó padà mú wá sí lọ́ba tán. Tètè gbé kọ́ da padà. Wọ́n ẹ́ ṣé kàn wọ́n sí ọ́sá mọ́ gbé fílẹ̀ kọ́ mọ́ gbé wèrè rẹ ní ó gbajúmọ̀ jù nílùú yìí, mọ́ gbé.
Kí ló ṣẹlẹ̀? Kí la sọ tàì sọ ní ìsìn tẹ́ tí ń fọ̀rọ̀ wèrè máa dẹ́rù bà mí?
Mọ́ gbé. Bó bá ti kọ́ ọ̀nà rè ńlá ni ọmọ bó ṣe gbé kúrò lẹ́kìá kó gbé kinní, ọ sọ pé kí n bọ́ gbé. Ẹlẹ́rù ní kọ́ kó gbé kinní òde.
Imú máa níkà o, imú máa níkà o, kò jẹ́ agbóòrùn àṣebí.
Ọmọ jábìrà o.
Àṣebí ń bẹ nílé, àṣebí ń bẹ lóde. Ta ló yẹ ká finú tán gan?
Ó pa mí lọ́mọ.
Rárá, rárá, ìgbà tí mo kúrò lọ́dọ̀ bàbá tán ní kí n gbé kúrò pé kò ṣeé lò, pé torí ara ẹ̀ ṣì tutù. Bàtà wà ní mọ́tò ní fóònù ẹ̀ wá ring, máa pick ẹ̀.
Ọmọ jẹ ni. Igi tá a fi rẹ̀ nà, àfìgbà tó padà gún ni lójú, ó máa ṣe o. Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́ràn. Ẹkún ń bẹ fọ́mọ tó ń sáré kiri. Ah, ah, ó máa ṣe o. Èké tán ní, èké tán ní o. Ó tán ní síjà ẹkùn. Ó fọ̀rọ̀ sápò ẹni. Iṣẹ́ tí ní títí tí ó máa ṣe o. Ah, ó ti ní títí délùú ọ̀dájú, ó ti ní síjà ẹkùn. Ó tán ní abẹ́ òráyé.
Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí tó lọ? Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Ọmọ ìlú ti dákẹ́, àbí mo fẹ́ gbégbá? Wọ́n dẹ̀ gbọ́dọ̀ kà mí mọ́ bí báyìí, wọ́n gbọ́dọ̀ kà mí mọ́ bí báyìí. Ọlọ́run máa ṣàánú mi, Ọlọ́run ló yọ mí lẹ́gbẹ̀ẹ́ àwọn ọlọ́pàá tá a kọjá tí wọ́n tiẹ̀ wọ́n wọnú mọ́tò kọ́ jẹ́ kí n kọjá bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n decide láti wọnú mọ́tò nǹkan, ṣé wàhálà kan ní ẹ fún rẹ̀? Kí báwo mo ṣe fẹ́ sọ? Ha! Kí ni mo kóra mi sí báyìí? Wọ Ọlọ́run, wọ Ọlọ́run, kí ni mo kóra mi sí báyìí? Àbí kí ni mo ti fẹ́ sọmọ yìí? Báwo ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sí? Ha! Mo ṣàánú mi, mo ṣàǹkọ́ mi mo ṣe.
Ẹ kọ́ mi mọ̀ ṣe kí n ti mọ̀ mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe, mi mọ̀ bí mo fẹ́ gbé báyìí. Ah, bó fóònù ti dùn. Ah. Ha ha ha. Yé, fóònù ọmọ yìí ló tún dún báyìí torí Ọlọ́run. Bestie. Bestie, hey, Ọlọ́run, Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣé kí n gbé ní báyìí kí n ṣàlàyé fún wọn pé mo pàdé ẹ̀ bí kan pa? Irú ọ̀rọ̀ òṣì wo ni mo tún sọ yìí? Ọ̀rọ̀ òpònú wo mo tún sọ yìí? Ṣé wọ́n ní mọ̀ pé mi ni mo mọ̀ nǹkan ṣé wọ́n ní mọ̀ pé mo mọ̀ nǹkan pa nǹkan tó ń ṣe ni? Ha! Ọlọ́run, Ọlọ́run, ṣàánú mi, má jẹ́ káyé mi bàjẹ́ báyìí, má jẹ́ káyé mi bàjẹ́, àbí kí ni mo kóra mi sí báyìí? Ha ha, bestie ló tún pè tó Ọlọ́run. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ìwọ Ọlọ́run, kọ́ mi mọ̀ ṣe, kọ́ mi mọ̀ ṣe. Àbí kí ni mo kóra mi sí báyìí? Kí n ti rọra jókòó jẹ́jẹ́ mi, kí n ti rọra máa fọkàn mi gbàdúrà. Àbí kí ni mo kóra mi sí báyìí? Ha. Bestie, ṣó ya wèrè ni? Bestie, ṣó ya wèrè ni? Àbí wo ni nígbà tí wọ́n bá pìyàn lẹ́ẹ̀kan tí ò bá gbé, ibi wàá mọ̀ wọ́n máa rí kọ̀lẹ́. Àbí wo lógún kí wọ́n máa gbé lẹ́ẹ̀mẹ́wàá báyìí nísìn? Ha.
Ti send message o. Bestie.
Hello, Desire. Kí ló dé tí mò ń pè ẹ́ tó pick up? I am so worried. Ṣé o ṣáà wà okay ṣá? Mo kàn fẹ́ béèrè pé báwo ni inú ẹ̀, ṣé kò worry ẹ̀? Tó bá ti ń worry ẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run pè mí o. Because most of àwọn tó máa ń bá ń ṣe abortion yẹn, wọn ò kí ń kó inú yẹn dáadáa. Tó bá ti worry ẹ̀ jù, kó try kó máa mu omi gbígbóná. Ṣó ti yẹ pẹ̀lẹ́? Tó bá ti rí message mi, kó respond later. Bye.
Abortion. Abortion. Ha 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 ha. Ha. Pé ààrẹ tutù. Àṣoṣù ó ṣẹ́yún ni. Ah! Wàhálà dé báyìí. Wàhálà dé báyìí. Wàhálà dé báyìí. Báwo mo fẹ́ ṣe bí mo fẹ́ gbìgbà? Kó má ṣe lọ ka mọ́ mi lọ́wọ́, kó lọ rò pé mi ni mo lọ ṣẹ́yún fún. Ah! Ojú ẹ̀ báyìí. Ojú ẹ̀ báyìí.
Ọ̀gá ọlọ́pàá, ó pa ọmọ ni. Ó ti pa ọmọ mi gangan ni.
Ó pa mí lòun ló máa ń bí kò parí ọ̀rọ̀ tó sọ. Kò lè ó máa mú wá fún wa níbo ló wà. Ó lóun máa mú wá ọmọ ibi tí Desire wà lódìdí. Ibi tí Desire bá wà lódìdí, wọn kò sọ fáwọn káà lọ mú Desire. Àbí kò pé jáde tó bá jẹ́ ìjọ débi ni. Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o.
What you are telling us now is that ọmọ yẹn ti kú ní mo lè gbókùú ẹ̀ sí.
Màá mú yín débẹ̀. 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 Màá mú yín débẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jókòó, ẹ jókòó.
Àwító pé kẹ́yẹ gba ohun, kẹ́yẹ gba ohun lọ́wọ́ èṣù mọ́. Ẹ kọ̀ jálẹ̀ ò gbọ́ o. Èṣù oníhùn kò níhùn rere tó lè fún ni, àfi kó dá sí ni lọ́rùn o, kì máa yí ṣoore tó lè lọ́pẹ́ nínú. Sùúrù lérè, ẹ bá yẹ kánjú wọ́lá, ẹ yẹ kánjú wá ọ̀la mọ́ o. Àdúró sólúwa kì í jogún òfo.
Ah!
Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, ẹ má má dóṣù pa lóró mọ́.
Ah! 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 Ọmọ ìyá mi o!
Torí onílàró kò má sẹ́ni tó mọ̀lá mo sọ.
Desire! Ah! Desire! Bábí!
Ta ló mọ̀lá kó wá wẹ́ o?
Ẹ wo Desire! Desire! Ah! Ah! Ìyà jẹ mí!
Ah, ó mà ṣe o.
Ah! Ẹ gbà mí!
Èké tán ní èké tán ní o.
Desire! Desire! Èmi àti màmí la wà bí.
Ọlọ́pàá, ẹ gbà mí. Ọlọ́pàá, ẹ gbà mí.
Mi ò dé lajú Desire.
Ọlọ́pàá.
Ó fọ̀rọ̀ sápò ẹni.
Iṣẹ́ tí ní títí tí ó máa ṣe.
Ẹ gbà mí o.
Ó ti ní títí délùú ọ̀dájú.
Mo máa dìde, mi lágbára ni, mi lágbára ni, ọmọ ìyá mi ló sùn lẹ́yìn, mi lágbára ni, ẹ ṣàánú mi. Oyè wọlé, mami, mami, mo dẹ̀ kìlọ̀ tó.
Àgbédá má fi tìyẹ kó bá mi o, má má yà lọ́dẹ̀ mi o.
Mo rẹ̀ kìlọ̀ fún yín tó. Bùrọ̀wọlé, mo sọ fún yín. Mo ní kí ẹ má kánjú kọjá kádàrá. Mo ní kí ẹ má kánjú ju Ọlọ́run lọ. Mo ṣàlàyé fún yín pé àsìkò Ọlọ́run ló jù. Ṣùgbọ́n ẹ gbà kí ẹran ara kí ó lò yín. Ẹ ṣe ìfẹ́ ti Ọlọ́run, ẹ ṣe ìfẹ́ inú ara yín. Ẹ wo ibi tí ìkánjú gbé yín dé. Bí ọ̀rọ̀ yìí ṣe wá ń lọ yìí, Bùrọ̀wọlé, ǹjẹ́ a mọ ibi tó máa já sí báyìí? Wọ́n ṣe.
Alàgbà, kò wù mí náà kèmí náà kánjú. Kò wù mí kí n sáré kọjá kádàrá. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tó jẹ́ kí n sáré kọjá kádàrá.
Tiẹ̀ àwọn super sport yìí.
Ẹ̀yin gan tiẹ̀ ti feel at home.
Oh, Angela baby.
Ṣé wà dáadáa?
I'm okay, I'm good. Báwo ni?
Dáadáa ni, mo kàn wá surprised pé ẹ wá, ṣé ẹ pé ọ̀rẹ́ yìí because kò sí nílé o.
Oh, so ọkọ ẹ̀ ò sí around àbí? Ó tiẹ̀ dábẹ́. Sit down. Bẹ̀bẹ̀ sọ.
Ṣé ó sì?
No, not at all.
Ṣọ̀rẹ́ yóò ṣe yín?
At all.
Èṣù níyà yín o.
Àmín, àmín, just sit down.
Lágbára.
Angela, kì í ṣe nǹkan tó le púpọ̀. Bí o ṣe sọ́kọ ẹ̀ ń lè, I think it's an opportunity for me láti express the mind mi about what I've been nursing for a very long time.
Oh, wow.
Yes, and màá appreciate kó understand me. Okay? Mi ò mọ̀ bóyá kí n proceed.
Fúnra yín náà lẹ ń sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Okay, yeah.
Bó ṣé kò ṣe pé.
Not at all. Angela, you know what? Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mi ò ní fẹ́ kó fi ṣèbínú rárá. Okay? And màá dẹ̀ appreciate tó bá lè lo maturity and understanding láti fi digest nǹkan tí mo fẹ́ sọ yìí. Okay? Actually, n tó ṣẹlẹ̀ ni pé, ṣó rí bó ṣe wà yìí, you are a very beautiful girl. And tí n bá téèyàn bá dẹ̀ wo skin ẹ̀ dáadáa, a rí i pé kì í ṣe pé bóyá àwọ̀ ìyá náà fi bẹ́ẹ̀ wà lára ẹ tẹ́lẹ̀. It's because of what you've been passing through these days. In fact, ṣó rí several times tí n bá rí ìwọ àtọ̀rẹ́ mi, inú mi ò kí ń dùn bí mo ṣe máa ń rí ẹ lẹ́yìn ẹ because you worth more than that. Ọmọ tó máa ń tọ́jú ni ẹ́. Nǹkan tí mò ń try láti sọ ni wípé mo fẹ́ kí èmi àti ẹ ká jọ wà, kó dẹ̀ jẹ́ secret láàárín èmi àti ẹ, kì í ṣe nǹkan tó jẹ́ pé ọkọ ẹ máa mọ̀ ń pẹ́ rárá. You get what I'm saying? Kí n mú ẹ kúrò nínú òṣì, kí n fowó bá ẹ ṣeré, kí n fowó tọ́jú ẹ, kí ìwọ náà lè look good, àbí kí lo rò pé mò ń sọ náà? Àbí
Ṣọ́ ń bá mi, ṣọ́ lórí burúkú ni ní ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ń sọ̀rọ̀, ṣọ́ ń dì yín ni? No, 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 no. Ẹ wo bí ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n tọ́jú ẹ. Ẹ mọ mí ní àwọn tó ń tọ́jú ni, kí n fowó bẹ́ẹ̀ ṣeré. Èló gangan ló wà lọ́wọ́ yín? Abẹ́ ẹ̀ mọ bí mo ṣe jẹ́ sí yín ni.
Ìyàwó ọ̀rẹ́ yín tímọ́tímọ́. Ha! Dídà ló dà o. Ẹgbẹ́ ò mà kí n ṣe ilé ọmọ. Ẹ̀yin ẹ̀ ń ríra yín ṣá. Èèyàn kan láwọ̀ ọ̀ṣẹ̀. Pẹ̀lú gbogbo owó tẹ nínú àwọ̀ owó mélòó ló wà lára yín? Ẹ̀yin tó jọjọ ẹni tó ń lo orí tó mísì gbogbo ẹ̀ pọ̀, oríṣiríṣi nǹkan àwọn tèmi ń kú tọnu lẹ́pọ̀ pọ̀. Lójú ara yín sì tó bá bí yín pé kí ni kọ́lọ̀ yẹn, yín náà máa lẹ yẹ́lò. Ẹ yẹ́lò ẹ pọ́n ni kò ní da fún yín. Bẹ́ẹ̀ ṣe wá bà mí inú jẹ́ lé ní ìbànújẹ́ máa jẹ́ etí yín ni. Ẹ̀yin máa tọ́jú mi, ọ́ ṣépè fún yín ni. Ẹ̀yin lẹ́jọ́.
Ní
Olórí burúkú ni yín. Kí ni kí ni? Ṣé ẹnu yín gba ọ̀rọ̀ wọlé?
Kì í ṣe pé bóyá nǹkan tó.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, wọ́n wọ bàtà ọba, ó tiẹ̀ dá bó ṣe dé yẹn. Imagine.
Àjọlá.
Jẹ́jẹ́ kí n sọ̀rọ̀ jàre, ṣé o mọ̀ nǹkan tí màá yìí try láti ṣe?
Ẹ ní sùúrù, it is not. Ọ̀rẹ́, you know what? I have to go. I have to go. Kẹ take care, ṣe gbọ́.
Ìyà máa jẹ mí o. Ah, ìyà jẹ mí, nǹkan tó dé. Ó ní ká wá mú o.
Àṣé kò séèyàn mọ́ láyé. Ọ̀rẹ́ tèmi.
Wọlé, mi fẹ́ jẹ́ kó ronú mọ́. I'm for you. I'm for you always and forever, please.
Ìwọ̀sí yìí ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe.
Kò tó torí o. Bùràwọlé, kò tó torí yìí. Torí ẹ̀ ni mo ṣe ń ṣàlàyé fún yín ní gbogbo ìgbà tẹ́ bá wá sọ́dọ̀ mi. Mo sọ fún yín wípé kí ẹ dúró ti ṣe ti Ọlọ́run. Mo ní kí ẹ dúró ti ìwé mímọ́. Gbogbo àwọn nǹkan Ọlọ́run ti sọ síwájú. Ah, tí ẹ máa ń ṣe àṣàrò nínú ìwé mímọ́ dáadáa, ẹ rí nínú ìwé Òwe 23, tá bá kà dé 17. Ọlọ́run sọ lórí 17, ó ní kí a má ṣe ìlara, kí a má ṣe ìlara àwọn ẹlẹ́ṣẹ̀. Tí ẹ bá dúró ti ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ẹ ní jẹ́ kí ọ̀rọ̀ ẹnìkankan, ipò tí ẹ wà àbí ẹnìkan níjú yín lọ fẹ́ fọwọ́ lágbá yín lójú àbí fẹ́ fọwọ́ lájà nǹkan tó jẹ́ ti yín gbà, ẹ ní jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá yín. Mo ní kí ẹ dúró ti ìlérí Ọlọ́run. Tẹ́ bá ka ìwé òwe yẹn dé ẹsẹ̀ 18, ó ń sọ̀rọ̀ nípa ìkẹyìn. Ìlérí Ọlọ́run fún wa lẹ́ẹ̀ bá dì mú. Mo sọ fún yín pé kò ní sọ ọ́ kó má múṣẹ. Ó dá, níbo lẹ fi ìfẹ́ Ọlọ́run sí? Níbo lẹ fi ọ̀rọ̀ Ọlọ́run sí tó sọ pé ká nífẹ̀ẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bí ara wa? Ìyàwó yín tẹ́ ẹ jọ ń jẹ, tẹ́ ẹ jọ ń mu, tẹ́ ẹ jọ ń sùn, tó wà pẹ̀lú yín nígbà tí ò sí nǹkan kan, tó wà pẹ̀lú yín nígbà tí ẹ ń la ohun tó burú jù kọjá. Àbúráwọlé, mo mọ̀gbà tí ẹ máa ń sọ fún mi láìmọye ìgbà gbogbo ipa ribiribi tí Sister Anjola máa ń kó nínú ayé yín. We pray together, we talk together, we are one as a family. Mi ò lérò wípé, oh my God, àti pé ìfẹ́ tí a ní sádìyẹ, ìfẹ́ ká pa jẹ ni. Ìyẹn ni pé ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó yín rárá rárá rárá. Búráwọlé, kò rí bẹ́ẹ̀ kẹ́. Tí ó bá rí bẹ́ẹ̀ ní sọ pé fẹ́ fi ìyàwó yín ṣáájú owó.
Nífẹ̀ẹ́ ìyàwó mi. Ọlọ́run gan mọ̀ pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Alàgbà, mo ti tẹ̀sẹ̀ bọ́ kíní ìtọ́ kí n tó mọ̀ pé bó ṣe máa rí rèé. Bá jẹ́ pé mo mọ̀ nǹkan máa ní kí n lọ lu ìyàwó mi, mi ní ìwúlẹ̀ ṣe rárá. Ìgbà tó di lẹ́wọ̀ pé wọ́n fi wèrè bẹ̀rẹ̀ sí ní tírẹ́tì mi pé tí màá ṣe mọ́ pé mo máa ya wèrè. Kó tó fà á nìyẹn. Kó ṣe pé mi nífẹ̀ẹ́ ìyàwó mi.
Èṣù má pòfo o.
Mo nífẹ̀ẹ́ ìyàwó mi.
Báwọlé, ó yé mi. Ibi tẹ́ sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run pé Bíbélì ní pé ká jẹ́ ọlọ́gbọ́n. Báwọlé,
Ó ní ká jẹ́ ọlọ́gbọ́n nítorí àrékérekè èṣù. Ẹ ò ní mọ̀ tẹ́lẹ̀, ó dìgbà tẹ́ ẹ bá tara bọ̀ tán. Ẹ ò ní mọ̀. Bíbélì sọ wípé àwọn ènìyàn mi ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Tí ẹ bá dúró lórí òpó Ọlọ́run, tí ẹ di ìmọ̀ Ọlọ́run mú, gbogbo àrékérekè yìí ìbá má jẹ́ yín. Ṣùgbọ́n Bùrà Wọlé, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, máa gbà yín ní ìyànjú wípé bí ẹ ti wà nínú àhámọ́ yìí, ẹ máa bẹ Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀. A máa fẹ́ kí ẹ máa fi gbogbo ọkàn yín bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ ti ṣẹ̀ sí Ọlọ́run, ẹ ti ṣẹ̀ sí ẹlẹ́dàá ìyàwó yín. Ah, ṣùgbọ́n aláàánú lọ́lọ́run. Nígbà tí a bá ń fi àdúrà ràn yín lọ́wọ́ nínú ìjọ, kí Olúwa kí ó ṣíjú àánú wò yín. Ẹ̀yin náà máa bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ o, kẹ́ sì máa wojú Ọlọ́run fún àánú. Aláàánú ni òun ló yọ Dáníẹ́lì kúrò nínú ìgbèkùn. Ó yọ Ṣédrákì, Méṣákì àti Abẹ́dínígò. Mo mọ̀ pé, ah, Holy Spirit, mo mọ̀ pé á yọ yín nínú ìgbèkùn tí ẹ wà yìí. Bùrà Wọlé, ẹ ti ṣẹ̀ sí Ọlọ́run o. Ẹ bá má kánjú ju Ọlọ́run lọ. Àsìkò Ọlọ́run lójú o. Àsìkò Ọlọ́run òun lójú. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run kó gbàdúrà fún yín. Ah, ọmọ rẹ ti ṣẹ̀ sí ọ. Ọlọ́run dáríjì ọmọ rẹ. Ọlọ́run ṣíjú àánú wo ọmọ rẹ. Ẹ ṣàmì, Bùrà Wọlé.
Ó dà, mo ń sọ fún ẹ pé ohun tó ṣe ni pé kò pa. Kò make sense ká máa lọ tọ́jú ọmọ ọlọ́mọ kọ́ mọ́ wá lọ dàgbà tán kó lóun fẹ́ mọ bàbá òun gangan gangan, àwọn èèyàn á pàtàn fún un.
Why tó ṣe máa fi bọ̀bọ́ yẹn lẹ̀ kó máa lọ?
Fún mi ní one reason tí mo ṣe máa detain ẹ.
I need to know you more, please. Ìyàwó mi ní ẹ lóòótọ́, bọ́ mi ì mọ ẹ tán.
O ní láti mọ tó ń ṣe o. This is business. Pleasure ọ̀tọ̀, business ọ̀tọ̀. You know I don't like it.
Ẹni bọ́dí ìyàwó mi nìkan ló wà ní mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi wá ń kọ́.
Ẹ kí ló wọ́n ṣe wọ́n ọmọ ìbá yẹn torí Ọlọ́run? Ọmọ yìí ti gbóná jù.
Báwo mo ṣe fẹ́ mọ orúkọ tó pa? Mi ò mọ ọkọ ẹ̀, mi ò mọ orúkọ ọkọ ẹ̀, mi ò mọ anything nípa ẹ̀. Sọ báwo mo ṣe fẹ́ mọ orúkọ tó ikú ló pa?
Ṣé o sọ fún mi pé ayákìlá ni wá ni?
Ọ̀rọ̀ mi dàbí ẹni tí Ọlọ́run dá lẹ́jọ́ ni tó lóun ò gbà, kóòtù ló fẹ́ gbọ́ lọ́run.
Ẹgbẹ́ àfúrásì ọ̀rọ̀ máa yẹ o.
Orí ìfura yẹn gan-an láti máa bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ má sanra aṣọ bẹ́ẹ̀ ṣòro sí mi mọ́ o, yàgẹ̀ dọmọ yín mú, máa wọnú yín wò, máa nà yín bí kẹ́ ṣàìsí.
No problem. Ó rí pé ọmọ yìí ó máa ń notice nǹkan kan. Tó bá fún lómi kì í rẹ́rìn, àmọ́ tó bá fún ní juice ó máa rẹ́rìn ni.
Ẹ baby ni náà.
Kí ló tẹ fi wojú wọn pé mo ti ń parọ́?
No, no, no.
Ẹ lọ́tì nothing dey my.
Mo ti ń panic jù, ṣó pààyàn ni.
Èmi àkọ́bí ògùn ikọ̀ láàrin àwọn olómàkì.
Ẹ̀yin máa ń lálàá.
Bẹ́ẹ̀ni, mo máa ń lálàá.
Tí Jùwọ́n tó wá kú ńkọ́?
Ah! Jùwọ́n ti kú.
Ọgbọ́n ọgbọ́n, ah, obìnrin ní mi lè pè yín sọ̀díkì kó dáa.
Coming soon on Okiki Premium TV.
Àṣé nígbà míì olóbí àmọ́ ìgbà kan.
Ọdọọdì ìyẹn ò ní jẹ́pín rẹ̀.
Ẹni tán.
Tójò bá rọ̀, tó bá ká òrùlé, eré àti ìbò ló yẹ kó nílé máa sá o.
Àwọn àgbàlagbà sọ wípé ìjọ tá a bá rí bí oníbi yẹn máa wọlé.
Mo ní kí gbọ́mọ wá fún mi, ẹ lè gbé ìbànújẹ́ wá ká mi mọ́lẹ̀, ìbànújẹ́ lélẹ́yìí.
Àwọn ló kéré o, ifá mi ò kéré.
Gbogbo àjálù tó rí lura wọn kò tiẹ̀ jẹ́ kí èèyàn kankan rántí ibi ọmọ.
Lóòótọ́ ilé lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ṣe mọ̀ pé asúnmọ́ rẹ ni jù rẹ ni lọ.
Ẹ jẹ́ fi àìbìkítà tí ẹ jẹ́ fi balẹ̀ ayé mi jẹ́.
Láì ṣe bèbí á, láì ṣe àròbó, 100,000.
Ibi tá lò fún lọ́jọ́ òní ní ń bá ọ dàgbà tíbi fi ń bọ ọ rìn káàkiri báyìí.
Ẹgbẹ́ mọ padà síbi tẹ́ ti gbé mọ́. Ẹbí ọgbà mọ́ o, ní gbà mọ́ o, ẹgbẹ́ mọ́ padà o.
Ìwọ tún ni, mi ò ní rí ẹ mọ́, mi ò ní rí wọn náà mọ́, mi ò ní rí ẹ mọ́, mi ò tún ṣe kòńgẹ́ ẹ mọ́, ó máa ní lọ ni.
Orí mi.
Coming soon on Okiki Premium TV.
Ẹ má sọ pé mo bá yín lóye, mo pè yín lórúkọ, orúkọ là pọ̀ baládé. Òjọba lórí òṣó, òjọba lórí òṣè, òjọba lórí omi.
Alápọ̀tì ẹ̀mí náà ti dọ́gba. Alápọ̀tì ẹ̀mí náà ti dọ́gba. Ó dọ́gba lórí oṣó, àdúpẹ́. Ó dọ́gba lórí àjẹ́, àdúpẹ́. Ó dọ́gba lórí òṣì funfun lẹ́lẹ́.
Ọlọ́pàá tí èmi ó.
Orógbó ni ẹ mú wá, Ṣàngó ìlú òbí o. Àdìsáyé pẹ̀lẹ́ olórógbó. Lágìrì, lágìrì, ọ̀làgìrì kàkà fífẹ́.
Ajá ayé tó gbó ti gbó àná. Èèyàn yín tó rìn ó ti rìn àrìn sọnù. Ẹlẹ́fẹ́ pagbó ayé yín ò ní kú. Ẹlẹ́fẹ́ pàkàlà ayé yín ò ní kalẹ̀.
Ẹkùn ọkọ̀ òkè ìpánkọ́rọ̀ lùbọ́ tí sọmọdé gbàngàn àpátápàrà ti para rẹ̀ lájúbà. À ń lẹ́bọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú òde Ọ̀yọ́ yá o.
Ah, ó mà ṣe o, èké tán ní, èké tán ní o, ó tán ní síjà ẹkùn. Ó fọ̀rọ̀ sápò ẹni. Iṣẹ́ tí ní títí tí ó mà ṣe o, Jálẹ̀ ò gbọ́ o. Èṣù oníhùn kò níhùn rere tó lè fún ni, àfi kó dá sí ni lọ́rùn o, ìmọ̀ ìṣòro tó lè lọ́pẹ́ nínú.